Olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa. Táyà tọkọ, ẹ̀ má jà. Ṣé rí mọ̀ pé èmi mi ò like kí ẹ máa jà bó ti ń wò kéré mọ́. Bẹ́ẹ̀ lè ṣe wá rí bá mi Ebenezer Obey lójoojúmọ́. Tájọ máa ń dé, wọ́n máa sọ pé táyà tọkọ, ẹ má jà, nítorí pé kí ni, olùrànlọ́wọ́ báyìí náà la jẹ́ fúnra wa. Ìyẹn ló máa ń mú mi rántí àwọn agbowórin tèmi àti àdùnbárìn. Ẹ ṣàtúmọ̀ àwọn lọ́kọláya tájọ máa ń dé sórí ètò ní àwọn àsìkò tá à ń sọ yìí. Ní àsìkò yìí, arákùnrin Agbowórin àti Àdùnbárìn wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ìgbéyàwó, wọ́n ṣẹ̀ṣẹ̀ bọ́ sínú ìgbéyàwó ni, kò tẹ̀ tí lè ju bí oṣù 6 sọ́dún kan. Ṣùgbọ́n arákùnrin Agbowórin ó ti ń wo àwọn ìwà kan tí arábìnrin Àdùnbárìn tèmi ò nífẹ̀ẹ́ sí, ṣùgbọ́n kò sọ̀rọ̀ nítorí pé ó fẹ́ràn sùúrù lọ́pọ̀, ó sì gbàgbọ́ pé ọkọ báyìí òun ló lówó orí aya. Ẹni ṣàwò lọ́pọ̀lọpọ̀ ìgbà tó jẹ́ wípé tí wọ́n bá ti ní nǹkan ṣe nínú ilé àwọn arábìnrin Àdùnbárìn tèmi, bóyá wọ́n fẹ́ ṣènáwó kan àbí ó kàn fẹ́ yọjú síbẹ̀, ọkọ á sọ pé kò sáyè, o ò lè lọ, mú sùúrù, lásìkò bá tó ó máa lọ. Arábìnrin Àdùnbárìn, àwọn nǹkan wọ̀nyí kò dùn mọ́ nú, ṣùgbọ́n kò wọ́n pé tọkọ láṣẹ, jẹ́ kí n gbójú kúrò. Nígbà tó wá dé àwọn àsìkò kan, ó ti ń lọ bíi ọdún bíi 2, ìgbéyàwó wọn ti ń lọ bíi ọdún 2. Wọ́n bá pè é pé ara ìyá rẹ̀ ò yá, kó tara ṣàṣà kó máa bọ̀. Arábìnrin Àdùnbárìn tèmi pé ẹ́ ìyá mi, ìyá mi, ìyá tó dẹ̀jẹ̀ lé mi lórí, tó pọ̀n mí fóṣù 3, ẹ́ èèyàn bí ìyá yìí ò sí ọjọ́ kìíní kan pé bí sùn ló pọ̀ nítorí tèmi. Ara rẹ̀ ò tiẹ̀ lélẹ̀ mọ́. Tó bá gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ló bá pe ọkọ ẹ̀, ó ní wọ́n mà ní kí n máa bọ̀, wọ́n lára mọ́mì ò yá, ẹ̀ kìíní kan kìíní kan, wọ́n lọ ti gbé wọn lọ sílé ìwòsàn. Ní ó ní pé ẹ ṣé wọ́n ní dókítà ni, ọjọ́ mélòó ló fẹ́ lò, ó tún kọrí sí ìrìn àjò tìǹtìǹ ń tó bá tásìkò á lọ yọjú sí wọn, ó lè lọ, ṣé wọ́n ní first born ni, ṣé wọ́n ní last born ni. Ọ̀rọ̀ yìí bà arábìnrin Àdùnbárìn nínú jẹ́, ṣùgbọ́n wò ó pé ó dà bẹ́ẹ̀, tọkọ làṣẹ, ó dà bó bá gbà mí láyè kí n lọ, fún mi lówó kí n fi ránṣẹ́ sí ìyá yìí kan tí ẹ̀ fi bá mi tọ́jú ẹ̀. Arákùnrin Agbowórin tún pé ìmà lówó, ó ṣàmọ́ bí lè ṣe rí kinní kan kinní kan. Arábìnrin Àdùnbárìn ò gbèsùgbẹ̀gbà, ó sì bọ́ sí kọ̀rọ̀, ó rọra wówó níwọ̀nba ló bá fi ránṣẹ́ sí ìyá rẹ̀ àtàwọn tó ń tọ́jú ẹ̀. Ẹ gba ilé, ẹ bá mi fi ṣe ilé fún màámi o, ẹ fi bá mi san owó ilé ìwòsàn wọn. Wọ́n sì gbàgbé gbogbo ọ̀rọ̀ síbẹ̀. Ó tó bí ọjọ́ 2 sí 3, arákùnrin Agbowórin tèmi ó fẹ́ mú nǹkan lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ìyàwó ẹ̀, ló bá he ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ibi tó sì he ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ló bá rí owó àláàtì, àbí báwo lẹ ṣe mọ̀ ń pè é ẹ̀yin eléèbó, tí ìyàwó rẹ̀ ti fi ránṣẹ́. Wọ́n ní àá, bébí mo sọ fún ọ pé kò sówó, kò sì sówó nínú ilé, mo lọ sí wàá owó eléyìí tó fi ránṣẹ́ sí ìyá rẹ̀. Ń bá pé àá, ẹ dákun, à ń pe ọ̀rọ̀ yìí ní ọ̀wẹ̀ ó sì ń lárónú, kí ló ṣẹlẹ̀? Mẹ́bẹ́ mi mo lówó mi, èmi mo sì níyà mi tí mo fowó ránṣẹ́ sí. A ní o fún wa lówó, o ò fún wa, a ní o já lọ, o ò já lọ. Kí ni gan-an, kí ni ń bẹ̀ mú nǹkan lẹ̀ léni? Lárákùnrin Agbowórin náà pé ó ti yá aláìgbọràn ìyàwó, mo pé gbá ìwọ ń pàwọ́. Lọ̀rọ̀ bá di ìfẹ́ àtayọ̀ ọ̀yọ́. Mo ti máa ń sọ fún wa, ẹ má jẹ́ kó máa dogun kó máa dọ̀tẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká wò ná. Ṣé àwọn ìwà tí arákùnrin Agbowórin ń wù yìí lásìkò yìí ṣó dáa? Mo máa ń sọ fún wa, ẹ máa ti àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Ṣé nǹkan tí arábìnrin Àdùnbárìn tèmi náà dẹ̀ ṣe ṣóun náà tún dáa? Tó ra bọ́ sí kọ̀rọ̀, tó wówó, tó fi ránṣẹ́ sí ìyá rẹ̀, ṣó tún dáa? Ṣé bó ṣe tún ṣe wá sọ dariwo nǹkan, ṣó tún wá bójú mu? Kí má fi ẹ́ náà kí yín kó àmójúbà àkànṣe ètò Ilé Aláyọ̀ lórí Orísun tẹlifíṣàn tí yín gangan lọ́jọ́ títí ní. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀lúwa Ṣọlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀, ìyá gbogbo ìfẹ́ dòmí re re dòmí. Bẹ́ẹ̀ lẹ́rẹ́ tí mo kó tí n bá ti débẹ̀ máa ní kejì àjọ máa kí bàbá mi àgbàlagbà oyè àwọ̀ má ṣe é gbé àdàgbà mọ́ tẹ̀pá ẹ̀ ajífọ́jú gbogbo dára bí egbin. Bàbá mi tó ní ká máa bẹ, bàbá mi tí ń ṣọ́ wa, tí ń pa ọmọ bí ẹ̀yìn ojú wọn náà, la fi gbogbo ọpẹ́, la fi gbogbo òyìn, la fi gbogbo ògo fún tí a tún jọ ṣe tèmi kó tó dùn kó tó lárinrin.
Ẹ sì mọ̀ pé lórí ètò yìí, gbogbo ọ̀rọ̀ tẹ́ máa máa gbọ́ lẹ́nu tèmi àti àwọn àlejò mi, ọ̀rọ̀ ìfẹ́ ni. Ẹ ti mọ̀ pé ibi tí ìfẹ́ bá ń gbé, oyin àtàdùn àti dùnnú náà ló máa máa gbé bẹ̀. Inú ilé tí ìfẹ́ bá ti ń gbé báyìí, ayọ̀ náà ló máa máa gbé bẹ̀. Báyìí kí n sọ̀rọ̀ tó pọ̀, ṣẹ̀rí léni àrà ọ̀tọ̀ àrà ọ̀tún ló bá dé, nítorí pé àlejò tèmi wọ́n ń ṣe lọ́kọláya lénìí, ṣùgbọ́n àwọn onímọ̀ tí wọ́n mọ̀ nípa ìgbéyàwó, ẹ ti mọ̀ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn wọ́n máa ń wá bá wa darapọ̀ láti sọ̀rọ̀ nínú ìgbéyàwó. Ẹ ọkàn pàtàkì tẹ́ ẹ tún máa gbọ́n wìrìwìrì lẹ́nu wọn lájọ délé ni. Ẹ má jẹ́ sọ̀rọ̀ tó pọ̀, ẹ jẹ́ kí n jẹ́ kí àlejò mi ọ̀hún, kí n fi ojú wọn hàn yín, kí n sì sọ báyìí, kí n sì lójú eégún. Ẹ ó yá, àlejò mi, ẹ wọ́n darapọ̀ mọ́ wa, ẹ mọ́ jóbọ̀ ẹ, nítorí ijó la fi máa ń gbàlejò lórí ètò Ilé Aláyọ̀. Máa ń gbé òkè o. Ẹ rárá, máa wò lẹ́ o jàre bá mi. Ẹ mi bí bá mi. Ọlọ́run ó ṣe tó pa gbogbo ẹ̀gàn wa rẹ́. Bá mi Yínká Ayéfẹ́lẹ́, àwọn ni wọ́n gbé bá mi bọ́ sí orí ètò lénìí. Nírọ̀lẹ́ ti rí ojú àlejò tèmi lénìí, torí pé mo ti ń ṣàlàyé fún wa kó tó di pé wọ́n dé wípé àwọn onímọ̀ nípa ìgbéyàwó táwọn olóyìnbó máa ń pè ní relationship coach ẹ̀ ni àwọn jẹ́. Ṣùgbọ́n nígbà tí a bá gbàgà fún wọn, tí wọ́n bá jókòó, ẹ máa máa gbọ́ wìnrìn wìnrìn lẹ́nu wọn, torí pé wọ́n máa túṣu dé ìsàlẹ̀ kòkò, wọ́n máa bá wa sọ̀rọ̀, wọ́n máa gbà wá níyànjú bí ìgbéyàwó wa ó ti máa máa lọ síwájú àti síwájú tí ò ní sí kọ́ńkọ́ lọ kankan. Bẹ́ẹ̀ ni ẹ ṣe ń bá mi, tí ò ní sí kọ́ńkọ́ kankan rárá. Bí ti ń wò ó kéré mọ́ wá túmọ̀ sí pé ẹ̀yin náà kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ fẹ̀yìntì, kẹ́ ẹ wá jíjẹ, kẹ́ ẹ wá mímu, kẹ́ ẹ gbé tira, kájọ tún ṣe tèmi kó tún dùn. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ilé Aláyọ̀, kí sọ pé ẹ̀yin olólùfẹ́ ọlá, ọwọ́ yín dà, ẹ jẹ́ kí n rọ́wọ́ yín o. Ẹ jókòó, kẹ́ ẹ fẹ̀yìntì, ẹ jẹ́ adé òkè lọ́hùn. Nígbà tá a bá fi máa padà dé, nígbà tí bá mi á ti wà ní yàrá gbàlejò. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ìfẹ́ yìí dùn, ìfẹ́ tó lóyin ni, ìfẹ́ ilé aláyọ̀ lórí Orísun, ìfẹ́ tó ládùn ni. Ìfẹ́ yìí dùn, ìfẹ́ tó lóyin ni, ìfẹ́ ilé aláyọ̀ lórí Orísun, ìfẹ́ tó ládùn ni. Ẹ wo gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ́ ti darapọ̀ mọ́ wa lálẹ́ ní, kí n sọ fún yín pé kẹjọ máa gbé pọ̀ títí dalẹ́, títí dalẹ́, kẹ má mọ bójì ọmọ ò títí dalẹ́, títí dalẹ́, kífẹ́ yín lóyin ládùn títí dalẹ́, títí dalẹ́, títí dalẹ́ o, títí dalẹ́. Ẹ wọ́n orin nìyẹn fún gbogbo yín pátápátá. Tí mo pé tí n bá ti dé báyìí, máa kọ́kọ́ ju orin ìfẹ́ tìyín sí yín lé. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, mo fi ẹ náà kí yín káàbọ̀ padà sórí ètò Ilé Aláyọ̀ lórí Orísun tẹlifíṣàn tìyín gangan. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayáolúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, bàbá wa tá a jọ jó wọlé lẹ́ẹ̀kan, ẹ rí ọwọ́ ijó wọn wípé ó lágbára, ọkùnrin kùnrin ẹ o tí wọ́n ń ṣe ribiribi nípa ọ̀rọ̀ ìgbéyàwó. Mo ti gbàgà fún wọn, ti jókòó. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Kúlẹ̀.
Ẹ rọra sá, ẹ kú àṣálẹ́.
Àwa ni.
Ṣé dáadáa lẹ dé?
Bẹ́ẹ̀, àlàáfíà.
Mo sọ fún wa lẹ́ẹ̀kan yìí pé tẹni á dùn alárinrin, bẹ́ẹ̀ dẹ̀rẹ́, ara ọ̀tọ̀ ara ọ̀tún náà ló bá dé, nítorí pé a máa kẹ́kọ̀ọ́ lénìí ni. Ẹ sì mọ̀ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí lórí ètò Ilé Aláyọ̀ lórí Orísun, a máa ń kọ́ ẹ̀kọ́ gbogbo àwọn nǹkan tó máa mú kí ìgbéyàwó wa kó máa ṣe wọ́, kó máa dùn, kó máa lóyin. Òun náà la máa sọ tá a bá ti gbé àwọn àlejò wá, àwọn ògbóǹtarìgì tí wọ́n mọ̀, tí wọ́n ní ìmọ̀ nípa ọ̀rọ̀ ìgbéyàwó àti gbogbo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú lọ́kọ láya o, lọ́kùnrin olóbìnrin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bàbá wa, ẹ tún kù jókòó lórí ètò. Ẹ wọ́n lè ti rí ojú yín. Yorùbá dẹ̀ máa ń sọ̀rọ̀ kan tá a bá ti dé ibi iṣẹ́ báyìí, ṣíṣe náà la máa ń ṣe é. Ẹ bá mi ṣe àfihàn ara tiyín fáwọn aráalé, orúkọ yín.
Kí gbogbo ará ilé.
Yes, sir.
Orúkọ tèmi ni Ọ̀kánláwọ̀n Fọlárìn láti ìlú Abẹ́òkúta. Àwa lọmọ olómù lápẹ̀ràn.
Ọmọ ọlọ́rọ̀ àgògò. Ẹ má jẹ́ n kì tán.
Ẹ má kì í tán. Àwọn ọlọ́mọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé àrídìí ògo lójú ogun. Ẹ tún kù jókòó, bàbá wa. Àwọn aráalé, bí wọ́n ti ń rí ojú yìí, wọ́n wò pé ọkùnrin. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá sọ pé àwọn onímọ̀ nípa ìgbéyàwó, bí a máa sọ pé àbí marriage counselors àbí relationship coaches, àwọn obìnrin ló máa ń sábà rí pẹ̀lú mi. Wọ́n wá rí ọkùnrin lénìí, wọ́n wà ó ga ò, ó ga ò. Ẹ máa gbọ́ wìrìwìrì lẹ́nu àlejò mi. Bàbá wa, tí ẹ ti wà nídìí ká máa gba lọ́kọ-láya ní ìyànjú, ó ti tó bí ọdún mélòó?
Ní agbára Ọlọ́run, tí n bá ní kí n kà lé ní èjì, ó ti lé lógún ọdún.
Ah, 20 ọdún.
Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ ni pé gẹ́gẹ́ bíi pé àkọ́kọ́ ń sọ láàrin ilé, láàrin ọ̀rẹ́, tá à ń yanjú ẹ̀ fún wọn lẹ́gbẹ̀ẹ́ ilé, láàrin ọ̀rẹ́, tọ́lọ́run dẹ̀ ń ṣe kó ṣeé ṣe náà ni wọ́n wá ní òkè tí ẹ̀ tí kinní síta, ó ṣeé ṣe kó ṣàǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì tí ò sí nítòsí. A dẹ̀ ń ṣe, Ọlọ́run bá wa gbọ̀nwọ́ tiẹ̀ sí.
Ọlọ́run bá yín gbọ́ sí. Ṣùgbọ́n ó máa ní àwọn nǹkan kan tó jẹ́ pé ẹ rí tẹ́ ẹ fi wá mú ẹ à ń bá lọ́kọ-láya sọ̀rọ̀, à ń gba àwọn olólùfẹ́ méjì níyànjú, tẹ́ ẹ fi mú lọ́kùnkúndùn. Kí ni àwọn nǹkan tẹ́ ẹ rí?
Ní àkọ́kọ́ náà, ohun tó ṣẹlẹ̀ ni pé àjẹbí ni. Torí pé bàbá tó bí mi, Ọlọ́run yọ̀ǹda fún kó jẹ́ pé kò sí bí ìjà bí èdè àìyedè kó wà láàrin lọ́kọ-láya tí kò ní rí yanjú.
Ládùúgbò ni o.
Ládùúgbò ni o, ní àárín ìletò ni o.
ní
Kódà tó máa ṣẹlẹ̀ tó jẹ́ pé baálẹ̀ ìlú gan máa gbé wá sílé wa. So nítorí bẹ́ẹ̀, mo wá wò pé mo kẹ́kọ̀ọ́ tó pọ̀ ńbẹ̀ yẹn ò kéré. Ṣùgbọ́n mo wá rí i pé nínú ohun tá a wá ṣe láyé, mo pín sí ọ̀nà mẹ́ta péré. Ìkíní ni pé ká sin lọ́hùn, ẹlẹ́ẹ̀kejì ni pé ká fẹ́yàwó ká bímọ, ẹlẹ́ẹ̀kẹta ò ju pé ká ṣiṣẹ́ lọ. So nígbà tá a ti wá rí i pé bẹ́ẹ̀ yẹn lọ̀rọ̀ ṣe rí, àfi kí a yanjú ìgbéyàwó yẹn kí ìgbésí ayé wa gan lè lóyin ládùn.
Kó lè dáa. Bàbá wa tẹ̀ tó ti ń jù sí wa pàápàá, wọ́n ní tá a wá ṣe láyé kò ju bíi mẹ́ta lọ. Wọ́n wá mú ẹyọ kan tó ṣe gbòógì ń bẹ̀ ni pé ká gbéyàwó, ká bímọ. Àwọn wá wò ó pé ọ̀rọ̀ gbéyàwó yìí ó tó nǹkan tó yẹ kéèyàn máa mójútó. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Bàbá wa, tá a bá wá sọ pé ìgbéyàwó tó ń tó yẹ ká mójútó, ìgbéyàwó, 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 kí ló túmọ̀ sí lọ́dọ̀ tiyín?
Ìgbéyàwó ní ọ̀dọ̀ tèmi ni pé gbogbo èèyàn làbọ̀, ẹni tó bá níyàwó tàbí obìnrin tó lọ́kọ nìkan lódindi.
Lódidi. Everybody is a half. Ẹ ṣe àwò.
Nítorí pé ohun tó ṣẹlẹ̀ ni pé kò sí ẹni tó máa tó lọ́kọ àbí kó tó láya tí kò bá ní, tá a bá yẹ̀ wò dáadáa, à á rí pé kò pé tàbí ká sọ pé kò fi bẹ́ẹ̀ gbádùn.
Àbí nǹkan kan ti miss.
Torí pé tẹ́ bá rí ọkùnrin tó bá ti ń dọmọ ó lé lọ́gbọ̀n ọdún tí ò rọ́mọ kan tọ́ka sí pé léyìí ni mo fẹ́ fẹ́ àbí tọ̀hún, ẹ máa rí i pé ìṣesí ẹ̀ kò ní í jọ tàwọn ẹgbẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ náà ni tẹ́ bá róbìnrin tó ti lé lọ́mọ òun náà ti ń súnmọ́ra 30 ọdún, kò rọ́kùnrin kan tọ́ka sí pé tèmi lélẹ̀, ẹ rí pé ṣe sí tiẹ̀.
30 ọdún,
Àwọn oníwádìí tiẹ̀ sọ pé èyí tó jẹ́ 70 nínú ìdá ọgọ́rùn-ún ohun tó máa máa sọ á jẹ́ nípa ọ̀rọ̀ báwo lèmi ṣe fẹ́ rọ́kọ àbọ̀rọ̀ lọ́kọláya.
Nínú gbogbo ọ̀rọ̀ ẹ̀, 80%.
70%.
70.
70.
70.
Nítorí pé tọ́mọ obìnrin bá ti lé lọ́mọ ọdún 25, ẹ̀rù pé ta lèmi á fẹ́ tí ò bá tí ì rọ́kùnrin kankan ló máa wà lẹ́mìí ẹ̀. Torí wọ́n ṣe ń sọ fún pé Àbíkẹ́ ó fẹ́ lọ ilé ọkọ, Àṣàkẹ́ṣẹ̀ bímọ, wọ́n fẹ́ wá mọ ṣe mọ̀ mí mọ́ lágbájá àti tàmẹ̀dù tó jẹ́ àwọn ọ̀rẹ́ tiẹ̀ tóun ò dẹ̀ rí èèyàn kan tọ́ka sí pé Lágbájá rèé. Ṣe mọ̀ pé ọgbẹ́ agbọkàn, nítorí ẹ̀ ló fi já sí pé àríbi sá fún àfi ká yanjú ẹ̀.
Àríbi sá fún un. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ lóde òsìn yìí wọ́n máa ń sọ pé bóyá ìgbéyàwó kò tiẹ̀ pọn dandan.
Ṣe rí ohun tó ṣẹlẹ̀ ni pé àwọn tó ń sọ pé gbéyàwó ò pọn dandan, lóòótọ́ lóòótọ́, tá a bá ní ṣe àbòsí, ohun tó ṣẹlẹ̀ ni pé àwọn kan ń sọ, ṣùgbọ́n ẹni tó sọ pé gbéyàwó ò pọn dandan, kó ẹyẹ làákàyè ẹ̀ wò, níbo lòun gbà wá?
Ó bíntín.
Torí pé ọkùnrin
Bóyá àwọn jábọ́ ni.
Torí pé ọkùnrin kan àtobìnrin kan lọ̀rọ̀ wọn yéra wọn tóun fi dé, Kó wá sọ pé ohun tó gbóhùn wá kò tó nǹkan tàbí kò pàtàkì.
Jáde. Kábíyèsí o, láì ṣe Jésù Olúwa wa. Jésù Olúwa wa gan, ìyá kan ló gbé bọ́ta.
Àbí?
Ìyá ẹ, bàbá wa, làákàyè yín ò ní jọba. Ẹ lè tó túmọ̀ sí pé bá rí ẹni tó ń sọ pé ìgbéyàwó ò pọn dandan, ká tún padà lọ worú onítọ̀hún pé ẹ sà, ẹ jẹ́ àfọwọ́kàn yín lára, àbí ẹ̀sìmà Ṣé ẹ wà òkè?
Nǹkan ṣe.
Ẹ bàbá wa, tàbá ní ìgbéyàwó pọn dandan, ó pọn dandan. Ọ̀rọ̀ tá a máa sọ léni àti ìdébẹ̀, wọ́n ń pé ibi mò ń lọ ò jìnnà, ibi tí mò ń yà sí báyìí, tí mò ń yà sí báyìí, òun ló pọ̀. A fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tá olóyìnbó ń pè ní psychological gender war lórí ètò Ilé Aláyọ̀ ní àṣálẹ́ èní. Ẹ jẹ́ kí n yí sí èdè tiwantiwa bí ẹ ká pé nǹkan tá a bá máa pè ní
Ìmáa rorí àti bẹnu àtẹ́ lu ìjọkùnrin àti ìjọbìnrin.
Ìbẹnu àtẹ́ lu ìjọkùnrin àbí ìjọbìnrin, tàbí ká pé ogun abẹ́lé
láàrin ọkùnrin àti obìnrin.
Láàrin ọkùnrin àtobìnrin tó dúró gbọngbọ̀n gbọ̀nyin gbọ̀nyin tì wọ́n báyìí lọ́rùn bí iṣan ọrùn. Òun ni àbá kúkú máa pè é pé kí ló ń fà á, àwọn ọ̀nà wo la lè gbà yanjú ẹ̀. Gbogbo apá ibi tí bàbá wa tí wọ́n máa dúró sí lénìí rè, tí wọ́n máa ti bá wa sọ̀rọ̀, ó túmọ̀ sí pé ẹ míìsì o. Gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò Ilé Aláyọ̀ ní àṣálẹ́ tèní lórí Orísun tẹlifíṣàn, ẹ̀kọ́ tó pọ̀ la fẹ́ kọ́. Ẹ jẹ́ ń já yín sí. Èèyàn kan sọ wípé ọkùnrin ò dáa, obìnrin ò sunwọ̀n, ọkùnrin ò dáa, obìnrin ò sunwọ̀n, ìgbà wo ìṣàsùn ìkòkò àá bẹ́ẹ̀ dẹ̀ rèé, kò sí kẹta. Kí la ṣe wá fẹ́ rìn ní méjì? Kí ni èèyàn mẹ́ta ṣe fẹ́ dúró ní méjì méjì? Gbogbo ẹ̀ la máa gbọ́ lẹ́nu bàbá wa lénìí. Bàbá wa, ẹ kú kalẹ̀ lórí ètò. Ẹ jẹ́ àjọ dé òkè lọ́hùn náà, ẹ̀ ká polówó ọjà, torí Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní pípolówó ọjà báyìí, òun náà ni àgúnmu o. Bàbá fi máa padà dé, kí bàbá wa kan lọ àgbàmì ọ̀rọ̀ talẹ́ yìí ní pẹrẹwu. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, ẹ má ti lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò Ilé Aláyọ̀ lẹ́ṣin wa lórí Orísun tẹlifíṣàn tìyín gangan. Gbogbo yín tí a ti jọ bẹ̀rẹ̀ ètò ní àṣálẹ́ tèmi, ó dá mi lójú pé ẹ̀ ń tẹ̀lé wa bọ̀, bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ẹ̀ ń gbádùn wa náà ni bí òyìnbó wọ́n ti mọ̀ ń gbádùn tíì, bí àwọn bá tèmi wọ́n ti mọ̀ ń gbádùn ẹ̀kọ́ gbóná. Àlejò mi pàtàkì ní àṣálẹ́ tèmi, marriage relationship coach ni wọ́n. Wọ́n sì wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Bàbá wa lórí ètò, ẹ kú kalẹ̀ lórí ètò sà.
Ẹ ṣeun gan, ẹ kú gbàlejò wa.
Yes sir, Olúwa ṣeun sà. Pípa tí ẹ pè yín tẹ̀ tí ẹ fi ojú kéré wa pé àwọn ọmọ wo nu, àwọn ọmọ kéékèèké wo nu, ẹ jẹ́ kán lọ wá bí jókòó sí. Ẹ ṣe lẹ́ẹ̀kan sí i. Lálàdé ìnà pẹ́nu, mò ń sọ fún wa yìí pé ọ̀rọ̀ tá a máa mú sẹ́nu lénìí nípa gender war, psychological gender war, ọkùnrin ò dáa, obìnrin ò dáa, ìgbà wo ìṣàsọ. Bàbá wa, ní kí irú ọ̀rọ̀ báyìí gan, níbo lẹ rò bí ó ti bẹ̀rẹ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀?
Ọ̀nà tí ọ̀rọ̀ yẹn pín sí ó ṣe díẹ̀, nítorí pé tí ọkùnrin bá máa wí nínú àwọn ọ̀dọ́ wa lónìí, á lóbìnrin ò dáa. Tóbìnrin bá máa wí, á láwọn ọkùnrin ò dáa.
Bẹ́ẹ̀ni.
Àwa kẹ̀dẹ̀rẹ́, Irọ́ làwọn méjèèjì ń pa, torí pé èyí tó jẹ́ ọkùnrin, ó mọ bó ṣe ń yanjú o Ọmọ kan wálé lọ́yìn ọ̀sọ̀ọ̀sẹ̀.
Àwọn ọkùnrin ò dáa.
Èyí tó jóbìnrin, ó mọ bó ṣe ń rìnrìn ẹ̀.
Iná lẹ́rí yẹn, ó lè gbèsù kó ta.
Ṣé wàá rí sìn pé àbòsí ló wà ń díẹ̀, tàbí kó jẹ́ ní àtàrà ìrírí wọn tàbí ohun tí wọ́n ti ṣe síwájú? Torí pé tá a bá ní pé ká wo kí ló ń fa irú àwọn nǹkan báyìí, a lè kọ́kọ́ wò ó látara bíbí.
Láti bíbí.
Bó ṣe bí oníkálukú. Torí pé ẹ̀yin àgbàlagbà sọ pé àtọ̀ aré òun la fi bẹ́ṣin. Tẹ́ṣin bá ń sáré, kò yẹ kó jọ wá lójú.
Torí àtọ̀ aré la fi bí i.
Torí pé ẹni tó bẹ́ lòmíì, irú ìwà tó wà lọ́wọ́ ẹ̀ nìyẹn. Irú kó fẹ́lẹ́ láàárọ̀, kó gbọ́n dànù, kó lù ú lùkulù, kó ṣe ń ṣekúṣe, kò mọ pàtàkì kálẹ́nì kejì. Ṣùgbọ́n ṣẹ́dẹ̀ mọ̀ pé nínú làákàyè àwọn ọmọdé, gbogbo ohun tó bá ti dọ́dọ̀ wọn náà máa ń gbà wọlé. Bẹ́ẹ̀ lọmọdé ṣe ń kẹ́kọ̀ọ́. Torí lápẹẹrẹ, kò sí ohun tó jẹ́ ká máa ṣèdè Yorùbá nítorí pé Yorùbá ló tọ́ wa, Yorùbá ló bí wa. Arọ́mọ Yorùbá tán bí sílùú míì tó jédè ìlú míì ló ń sọ. Bọ́mọdé ṣe máa ń kẹ́kọ̀ọ́ nìyẹn. Ó ṣeé ṣe kó jẹ́ ohun tó kọ́ ńlé ló ń polówó fáyé. Ìyẹn jẹ́ ọ̀nà kíní tẹ́ máa gbà wò pé ohun tó mẹ́ni yìí sọ báyìí. Torí pé ẹni tí kò rí bàbá tọ́ ni àbí ìyá ni ò rí tọ́, kò ní mọyì kí ló ń jẹ́ lọ́kọláya. Torí èèyàn ò lè fún ẹ ní ohun tí ò ní.
Tó ní possible.
Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì òun ni títọ́. Wọ́n ṣe tọ́ ẹlòmíì, ìtọ́ jàǹdùkú, ìtọ́ ìwà páǹle, ìtọ́ àìka àìmọyì ara ẹni, àìkánikún náà fi tọ́.
Ìtọ́ ètò obìnrin gan kò nítumọ̀ nínú ilé wa.
Ṣóyè yín? Ìtọ́ obìnrin ò nítumọ̀, ìtọ́ ọkùnrin ìtọ́ ọkùnrin kan ò lè pàṣẹ fún mi, ọkùnrin kan ò lè bá mi sọ̀rọ̀.
When we are talking, you keep quiet. Ẹ̀yẹn náà tún wà bẹ́ẹ̀.
Gbogbo ó wọnú ara wọn ni.
Bẹ́ẹ̀ ni sà.
Nítorí ẹ̀ mo ṣe sọ pé ẹnì èèyàn kan kì í dẹ̀bi jẹ. Wọ́n máa ń jọ jẹ ẹ̀bi ni gbogbo ẹni tó bá jọ jà. Ṣùgbọ́n tí tẹnìkan bá pọ̀ ju tẹnìkejì lọ la máa sọ pé alágbájá ló jẹ̀bi. Nítorí ó pọ̀ ju tẹnìkejì lọ, kì í ṣe pé ẹnìkejì náà jẹ̀bi.
Èèyàn kan kì í dẹ̀bi jẹ nínú ìgbéyàwó àti gbogbo ẹ̀.
Èèyàn kan kì í dẹ̀bi jẹ Nínú gbogbo òṣe.
Nínú gbogbo ṣe.
Ìyẹn jẹ́ ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kẹta ni rírò. Irú ìròrí wo lo ní? Irú kí ló ń forí ẹ rò? Torí pé inú ẹ̀kọ́ kíkọ́, à ń fojú kẹ́kọ̀ọ́, à ń fetí kẹ́kọ̀ọ́, à ń kẹ́kọ̀ọ́ látẹnusẹ́nu. Bẹ́ẹ̀ lára àwọn èèyàn, irú ẹ̀kọ́ wo nìwọ wá ń kọ́? Ṣe mọ̀ pé irú ohun tó bá ń kọ́ òun ló máa pọ̀ jù nínú èrò ẹ̀. Ohun tá a bá dẹ̀ ń rò ló máa ń ṣẹlẹ̀ síyàn. Torí tẹ bá wò ó sìn, tẹ bá ń dáwó sìn pé mo fẹ́ ra ayọ́kẹ́lẹ́ pupa kan, gbogbo mọ́tò tó bá kọjá tó bá jẹ́ pupa lọ́kàn yín máa mú.
Bẹ́ẹ̀ ni, ó jẹ́ ayọ́kẹ́lẹ́, ẹ máa wò wọ́n lọ ní báyìí pé ah, tèmi náà ń bọ̀ ó pọ̀.
Ohun tó dẹ̀ ń jẹ́ àyè kan dẹ̀ wà nínú ọpọlọ wa tó jẹ́ pé kò mọ òdì kọ̀. N tó ń pè ní òdì, ọpọlọ wa kò mọ̀ kọ̀. Fún àpẹẹrẹ, tí má sọ fún yín sìn pé ẹ má ronú nípa ẹja, ẹja lẹ̀ ń ronú nípa ẹ̀ bẹ́ẹ̀. Bó ṣe rí nìyẹn. Torí tí mo yẹ ohun tó ti mú mi sọ pé má ronú nípa ẹja ló máa jẹ́ kẹ́ máa ro pé kí ló ṣe ẹja, kí ló ṣe ẹja.
Kí ló ṣẹja ni? Ẹ dákun.
Torí pé gbogbo ohun téèyàn bá fẹ́ kọ̀, tí ò bá ṣọ́ra, òun ló máa pọ̀ jù nínú ìròrí ẹ̀. So nípa bẹ́ẹ̀, nígbà tó ti jẹ́ pé irú ìròrí tó wà lórí ẹ̀ nìyẹn, tó bá ti wá ń sọ pé ọkùnrin ò dá, obìnrin ò dá, Á jẹ́ ohun tó máa máa wá sí sàkání ẹ̀ nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta àbí ẹlẹ́ẹ̀kẹrin,
Ẹlẹ́ẹ̀kẹrin.
òun ni àdúgbò tó bá ń gbé. Àárín àwọn èèyàn wo ló ń gbé nínú àdúgbò yín? Aláwọn tó dá ń bẹ̀, aláwọn tí ò dá, àwọn wo ni wọ́n ń tẹ̀lé, àwọn wo ló fi ṣàwòkọ́ṣe, àwọn wo ló ń wò? Torí pé àwọn Yorùbá pòwe, wọ́n ní àgùntàn tó bá bájá rìn
Àjẹgbẹ́.
á jẹ̀gbẹ́. Nítorí pé tó o bá ti ń bá àwọn èèyàn ṣe, irú wọn ló máa jọ.
Irú wọn ló máa jọ.
Irú wọn ló máa jọ.
Àwọn èèyàn tó ń bá rìn ó ṣe pàtàkì.
Àfi kó o ṣọ́, àfi ká ṣọ́. Nípa bẹ́ẹ̀, tẹ́ bá wá rẹ́ nìkan tó ní ẹ ọkùnrin ò dá, obìnrin ò dá, báwo ló ṣe wá fẹ́ ṣe é? Ọlọ́run ò dá mi ìtọ́kùnrin á fẹ́, Ọlọ́run ò dá mi ìtóbìnrin á fẹ́, àfi ká fẹ́ra wa yìí náà ni.
Ẹlẹ́kẹta. Tóbìnrin á fẹ́.
So ńgbà tá a ti wá rí pé kò sọ́nà àbáyọ, àwọn tó ń ṣe tó ń rí ṣe ni ká béèrè pé báwo lẹ ṣe ń ṣe tẹ́ fi rí ṣe.
Àwọn tó ń ṣe tó ń rí ṣe, àwọn ní ká bi pé báwo lẹ ṣe ń ṣe tẹ́ fi rí ṣe.
Tẹ́ fi rí ṣe.
Ẹnì ṣó ń lẹ̀ bàbá wa.
Torí pé ń tá à ń sọ yìí, gbogbo àwọn tó dúró lọ́dún yìí ní 2023 tán sọ pé à obìnrin ò dáa, àwọn ọkùnrin ò dáa, gbogbo ọmọ ọ̀sìn yóò dáa, tó bá di 2043, wọ́n máa ṣàjọyọ̀ pé àwọn tí ń fẹ́ra wọn bọ̀ lógún ọdún.
Bẹ́ẹ̀ni.
Báwo náà ṣe ṣe?
Àwọn kan lára wọn.
Àwọn kan lára wọn tó ń sọ pé kò dáa yìí náà, Wọ́n á múra wọn lọ́dún tàwánú ẹ̀.
Wọ́n ní kò dáa. Nínú 2023 yìí.
Tó bá wá di 2043, ìwọ tó wà tó ń sọ pé kò dá lé ní, wàá lọ bá wọn ṣàjọyọ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, ó ní lucky o, ó ní lucky o. Kí ni ìwọ wá ṣe? Tàbí kó bí rẹ pé kí ló ò ṣe àbí tó ò ṣe dáadáa
Tó ṣe dáadáa tí wọ́n ò fi rí yàn, tàbí tí tiẹ̀ fi pín tó fi pín ká ní oṣù 6, àbí tó fi pín ká lẹ́yìn ọdún kan.
tó fi wá rí báyìí, Àbí tó fi pín ká lẹ́yìn ọdún kan. Àfi ká béèrè. Tá bá bira wa nírú àwọn ìbéèrè yìí, táwọn ọ̀dọ́ bá pera wọn, tán bá bira wọn nírú àwọn ìbéèrè yìí, á máa wá tu, á máa wésì èsì tó bá wá ń wá, á máa sọ fún wọn pé ohun tó kù, tó ibi tó kù sí ni, ibi tó kù sí ni.
Bàbá wa ní àfi ká bira wa. Bàbá wa, ẹlẹ́ẹ̀kẹfà ńkọ́?
Ẹlẹ́ẹ̀kẹfà.
Torí mo ní àwọn ìbéèrè tó pọ̀ tí mo fẹ́ béèrè.
Ẹlẹ́ẹ̀kẹfà ìyẹn ni pé nínú káládìsẹ́mì ipò obìnrin ò dáa àti pọ́kùnrin ò dáa, kì í jẹ́ kí èèyàn mọyì èèyàn, torí nínú ẹ̀mí ẹ̀ ó ti pinnu pé kò dáa.
Kò dáa, o dẹ̀ fẹ́ wọ korí bọ̀ ìgbéyàwó.
Ìbẹ̀dẹ̀ ló ń lọ yìí. So ìpín tó máa padà gbọ́dọ̀ ẹ, ìpín tó máa jọ ohun tó wà lẹ́mìí ẹ ni.
Ìpín tó máa padà gba ọ̀dọ̀ ẹ. Wọ́n bá sọ pé àwọn rí ìyàwó ẹ̀ ń wájú òtẹ́lẹ̀, mo ti sọ bẹ́ẹ̀ náà.
Mo ti sọ bẹ́ẹ̀.
Gbogbo àwọn obìnrin yẹn oníṣekúṣe ni wọ́n. Ò tiẹ̀ tí mọ̀ tó lọ ṣe lótẹ́ẹ̀lì. Ìwọ náà wá sọ pé wọ́n rọ́kọ ẹ pẹ̀lú ọmọbìnrin kan ẹlẹ́sẹ̀ tó ṣòṣó kan wá ní àwọn ọkùnrin yẹn wọn ò dáa, mo ti mọ̀ pé gbogbo ọkùnrin ò dáa, wọn ò lọ́rùn.
Lóòótọ́ lóòótọ́ ni gbogbo wa ni ò dáa, tàbí ká sọ pé gbogbo wa la dáa tán, torí pé kò sí béèyàn ṣe máa wà tí ò níbi tó kù sí. Ṣùgbọ́n nígbà tó bá fẹ́ fẹ́yàwó, o gbọ́dọ̀ wá wò ó pé kí ló kù, níbo leléyìí kù sí. Wàá ti wá mọ̀ pé ohun tí mò ń bá yí leléyìí, tèmi leléyìí. Torí pé tó o bá lòun wá ẹni tí ó pé, àfi kó lọ fọ́lọ́hun, àbí kó jọ́ lọ́hun pé, torí pé kò sí ní.
Kò sẹ́ni tó pé.
Kò sẹ́ni tó pé. Nínú kò sẹ́ni tó pé yẹn náà láti máa yanjú ọ̀rọ̀ ara wa pé à ilé ikú síbí, a máa wá ní faradà ń bẹ̀.
Bàbá wa, ẹ já mu láti ibi ilé ìkù síbí, a máa ní faradà ń bẹ̀. Ẹ yára lé, dá mi lójú pé ẹ̀ ń kọ́ ẹ̀kọ́ lórí ètò Ilé Aláyọ̀ lọ́jọ́ tèmi, torí pé èmi gan mò ń kọ́ ẹ̀kọ́, mò ń bu omi ọgbọ́n, mò ń bu mu lórí ètò lẹ́nìí. Ṣùgbọ́n jáde òkè lọ́hùn káre ìpolówó ọjà, nítorí pé ìpolówó ọjà báyìí òun náà ni àgúnmọ̀wò. Nígbà táwọn fi máa padà dé, bàbá máa tẹ̀síwájú, àwa náà á jẹ́ máa tẹ̀síwájú náà ni. Ẹ kú kalẹ̀, àpadàbọ̀.
Orí ètò Ilé Aláyọ̀ lẹ́ṣin wá lórí Orísun tẹlifíṣàn tìyín gangan. Gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ̀ wá nílé pátápátá, ẹ kú oríire lénìí nítorí pé àwọn apá ibi tí àwọn relationship coach tí wọn kì í máa ń sábà lọ, apá abẹ la dúró sí lénìí. Àlejò wa tí wọ́n bá wa sọ̀rọ̀ nípa ìgbéyàwó, nípa ọkùnrin ò dá, obìnrin ò dá, àwọn ìwà ipá nípa ọkùnrin àtobìnrin. Wọ́n sì wá ń kalẹ̀, wọ́n sì wà ní digbí. Bàbá wa, ẹ kú kalẹ̀ lórí ètò sà.
Ẹ ṣeun mà.
Ẹ rọra sà. Ẹ bó wá ń gbà á nímọ̀ràn ni wọ́n sì ń gbà wá níyànjú àwọn nǹkan tó máa ń fà á tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n fi máa ń ní irú motive báyìí, tí wọ́n máa ń ní irú ọkàn báyìí pa ọkùnrin ò dáa. Bẹ́ẹ̀ dẹ̀ rí bàbá wa, láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọmọ mi ló ti náà ti gbìn sí lọ́kàn bóyá ọmọbìnrin ọkùnrin ò dáa, bóyá torí ìwà tí bàbá tiẹ̀ wù sí ìyá ẹ̀, tàbí ọmọ mi ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ náà ti gbé sí lọ́kàn pé obìnrin ò dáa o, bóyá torí ìwà tí ìyá tiẹ̀ náà wù sí bàbá ẹ̀.
Sí yẹ. sí bàbá ẹ̀.
Ẹ bàbá wa, ní àwọn àdúgbò tí torí ibi tẹ́ ẹ sọ̀rọ̀ délẹ̀ kan ni pé níwọ̀nba ìgbà tá a bá ti mọ̀ pé kò sí ẹ̀kẹta èèyàn, ọkùnrin lọkùnrin, obìnrin lóbìnrin, ẹnìkan sì pé ọkùnrin ò dá, obìnrin ò dá, kò sí sì bòmíì tá a máa sá sí, ó sì di dandan kí méjèèjì náà sì tún wá papọ̀. Kí lẹ́yìn wá fẹ́ bá wa rí sọ pé irú àwọn àpẹẹrẹ tí mo ṣe lẹ́ẹ̀kan pé wọ́n ti gbìn sọ́kàn ọmọ mi, wọ́n ti gbìn sọ́kàn ọkùnrin mi, ọkàn ọmọbìnrin mi, kí la lè rí ṣe láti pa irú nǹkan bẹ́ẹ̀, èrò bẹ́ẹ̀ rẹ́ lọ́kàn irú àwọn ọmọkùnrin àti ọmọbìnrin bẹ́ẹ̀?
Òótọ́ ni. Ìkíní àkọ́kọ́ ń bẹ̀ ni pé èèyàn kọ́kọ́ gbọ́dọ̀ túnra ẹ̀ ṣe kó tó ronú pé òun fẹ́ túyàn ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló jálábòsí tó já sí wípé tó bá wà ńlé pẹ̀lú obìnrin, á ranjú, á jágbe mọ́. Ṣùgbọ́n tírú ẹni bẹ́ẹ̀ bá lọ airport, ó máa wá gentle. Tó bá ní ẹ dúró báyìí, á tún dúró bẹ́ẹ̀. Tó bá tún ní kó dúró báyìí, á tún dúró bẹ́ẹ̀.
Obìnrin náà ló máa sọ pé come this way, come this way.
Irú ẹni bẹ́ẹ̀ ó lè lọ báǹkì. Ọmọ kékeré kan ló máa sọ pé, "Ah, bàbá, ìgbọ́nwọ́síwèé yìí yóò dọ́gba o, kò dọ́gba o." Á tún sáré lọ kàbàkàbà, á tún
Kàbàkàbà, á tún dà, ẹ má bínú.
Ẹ má bínú. Á tún tún ṣe, kò ní bínú ń bẹ̀.
Má bínú.
Ṣùgbọ́n tíyàwó ẹ bá wí fín, ó ti dìgbájú gbámú.
Ọ̀rọ̀ rèé o.
Ṣé ti rí pé kòun gangan ò kọ́kọ́ túnra ẹ̀ ṣe kó tó fẹ́ tóbìnrin ṣe? Kì í dẹ̀ ṣe pé kò mọ̀, ó mọ̀, àbòsí ni, torí pé wọn ò kọ́ kó tó máa wúrú wà bẹ́ẹ̀ ń ta.
Kò sẹ́ni tó kọ́.
Àwọn náà ń pè láyé adá ń ta.
Má dá ń lé.
Má dá ń lé.
Bàbá wa ń túṣu désàlẹ̀ kòkò lálẹ́ yìí. Wọ́n ní tí èèyàn bá fẹ́ kọ́kọ́ máa parú àwọn èrò bẹ́ẹ̀ rẹ́ lọ́kàn ara èèyàn, èèyàn gan á kọ́kọ́ ṣiṣẹ́ lórí ara tiẹ̀ gangan.
Ara tiẹ̀.
Yes now, ìwọ obìnrin tó ti ní lọ́kàn pé ọkùnrin ò dáa, ìwọ fúnra rẹ̀ wàá kọ́kọ́ dáa.
Àkọ́kọ́ dá.
Wàá kọ́kọ́ fẹ́ dáa. Ok, wọ́n bá ní kó gbẹ́nu sọ̀hún, ṣé kémi náà sọ pé kó gbẹ́nu sọ̀hún padà ni?
Èyí tó jẹ́ kí tàwọn obìnrin náà pọ̀ nú ẹ̀ ni pé ó ṣeé ṣe kí Ọlọ́run kẹ́ obìnrin míì kó lówó lọ́wọ́, tàbí kó léèyàn mímọ̀ fi sọ̀rọ̀, tàbí kó jẹ́ pé ẹwà lọ́lọ́run fún tó pọ̀ bẹ́ẹ̀ náà. Àwọn kinní yìí náà máa ń gun àwọn náà, tó máa ń já sí pé òun náà á wá di ẹni tí kì í gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu. Tí ó bá ti wá gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu, kò sígbà tíjà ò ní pẹ́ ta. Ṣùgbọ́n obìnrin bẹ́ẹ̀ máa ń sábà fẹ́ ọkùnrin tí ò ní dá láàmú. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, ẹni tó gọ̀ ló ń wá. Tó bá ti wá rẹ́ni tó gọ̀, ọmọ ẹ̀ á gọ̀ o. Ibi tí wàhálà bẹ́ẹ̀ wà nìyẹn.
Ẹ ní sùúrù bàbá wa, tó bá ti rẹ́ni tó gọ̀,
Ọmọ ẹ̀ á gọ̀, torí ẹni tó bá bí ni là á jọ.
ọmọ ẹ̀ lọ́kùnrin. Ẹ kí ni irú obìnrin bẹ́ẹ̀ tẹ́ ní ó máa wá ẹni tó gọ̀, tí ò bá wá rẹ́ni tó gọ̀ ńkọ́?
Ah, ohun tó ń jẹ́ kí wọ́n máa sọ pé gbogbo ọkùnrin ò dáa nìyẹn.
Ọkùnrin ò dáa nìyẹn. Ó ń yé mi bọ̀, ó ń yé mi bọ̀. Bàbá wa, tá bá rí situation tó jẹ́ wípé ọkùnrin yẹn ò gọ̀, ìyàwó náà kò fẹ́ gọ̀, ṣùgbọ́n ọkùnrin sọ pé èmi ni ààrẹ apàṣẹwàá nínú ilé yìí, Tí àwọn dẹ̀ wá wà force láti sọ pé ìyàwó wá wà force láti sọ pé kìí jẹ́ ń gbẹ́nu mi dákẹ́, bàbá tí ń ṣe ààrẹ apàṣẹ wàá, situation yẹn, kí la ṣe fẹ́ balance?
Ohun tó ṣẹlẹ̀ gangan nínú ìgbéyàwó ni pé ẹnìkan máa ṣáájú, ẹnìkan máa tẹ̀lé ni. Bọ́lá ń ṣe dá ètò ìgbéyàwó ni. Ṣùgbọ́n ìyàwó tó bá ti wá ṣe tán pé mo ṣe tán láti yan lágbájá kó jẹ́ olùdarí mi, kó jọ́kọ mi, ṣùgbọ́n obìnrin ò mọ̀ págbára ni fóun. Agbára tóun ní ni pé lágbájá yìí mo yàn, kì í ṣe léyìí. Agbára ni. Ìtorí ẹ̀ ni mo ṣe máa ń sọ fún gbogbo àwọn obìnrin, ẹ má ná agbára yín àtàkìtìyàn yín sórí ohun tó pọ̀ ju pé kọ́lọ́hún jẹ́ kẹrọ́kọ tí yín fẹ́. Torí ọ̀pọ̀ obìnrin, gbogbo akitiyan agbára tó ní orí pé mo fẹ́ nígbèga lẹ́nu iṣẹ́ ló ná sí. Ẹlòmíì, ibi mo fẹ́ rẹwà ló ná sí, ibi mo fẹ́ gbajúmọ̀ ló ná sí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kí n má ṣì mú ló ná sí, èyí tó pọ̀ nù wọn ló máa rí tiẹ̀ mú.
Ó túmọ̀ sí pé àti ibi tí wọ́n ti fẹ́ yàn án ló ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni bá mi.
Àti irú ibẹ̀ yẹn ló ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni ìyá mi o.
Lọ́dọ̀ ọkùnrin wa ń kọ́?
Nǹkan kan náà ni àwọn Yorùbá, àwọn Yorùbá àdúgbò ni, ò kì í ṣòwe Yorùbá. Ó sọ pé òfin tó mégún òun ló mẹ́lẹ́à. Torí pé àjọ ní ìdí ara wa ni, àjọ wúlò fúnra wa ni. Ọkùnrin fẹ́ obìnrin, obìnrin fọkùnrin, kò sí ní tá a fẹ́ ṣe sí.
Kò sí àárín nǹkan.
Àárín nǹkan mi ṣe sí. So látara bẹ́ẹ̀, àfi ká wá farabalẹ̀, ká wo ẹni tí eléyìí dá ń tọ́ ń tèmi. Torí pé tí èèyàn bá fẹ́ yàn, àfi kó wò ó, torí pé èèyàn oríṣi mẹ́ta péré ló jẹ́ olóríire láyé.
Èèyàn oríṣi mẹ́ta ló jó lóríire láyé. Ẹ ṣáà wò, bàbá wa.
Èèyàn oríṣi Àkọ́kọ́ ni pé ẹni tó rí ẹni bí òun. Nígbà tí wọ́n bí ẹ, wọ́n ti bí ẹ, ẹni tó fẹ́ bí ẹ ti bí ẹ ná, kò ṣeé yí padà. Ó ti bí ẹ ná. Tó wá wá jẹ́ èèyàn tó dáa, olóríire Oríire ni.
Ìwọ náà níwà tó dáa.
Ẹlẹ́ẹ̀kejì ni tó bá rẹ́ni re tọ́ ẹ. Sọmọ ọdún 1 àbọ̀mọ ọdún 2 lè sọ pé lágbájá ni kó tọ́ mi àbí tàmẹ̀dù ni kó tọ́ mi? Tọ́lọ́run bá wá jẹ́ kó bọ́ sọ́wọ́ olóríire, olóríire lọmọ náà.
Torí òun náà tún yàn án re.
Ṣùgbọ́n èyí tó ga jù, tó jọ̀gá olóríire, òun lẹni tó rẹ́ni re fẹ́.
Kábíyèsí Ọlọ́run, ẹni tó rẹ́ni re fẹ́, òun lọ̀gá olóríire èèyàn.
Torí pé tí èèyàn ò bá ní bíbí, tí ò bá ní títọ́, tó bá ní fífẹ́, ó lè yanjú àìní bíbí àtàìní títọ́.
Àti títọ́.
Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, téèyàn bá ní bíbí tó ní títọ́, tó bá sì fẹ́, á tún ba méjèèjì jẹ́.
Kábíyèsí Ọlọ́run, á tún ba bíbí àti Títọ́ jẹ́.
títọ́ jẹ́.
Ṣùgbọ́n bàbá wa, ní ìṣẹ́jú kan, ẹni téèyàn bá ní bíbí tí ò ní títọ́, ṣùgbọ́n tó bá ní fífẹ́, ó sì lè wá ó sì lè ran àwọn méjì tó kù síwájú síwájú.
Wọ́n sì Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ibi tí wọ́n ti di gíràn ńkọ́, tí fífẹ́ gan ò wá lè tún àwọn bíbí àti títọ́ ṣe?
Yíyàn ló dàrú. Ibi yíyàn ló ti dàrú. Nítorí ẹ̀ ni mo ṣe ní pé ẹ̀yin obìnrin, ẹ gbìyànjú, ẹ ná akitiyan yín, ẹ ná ọ̀dọ́ yín, ẹ ná ẹwà yín, ẹ ná làákàyè yín, ẹ ná bíbí ire yín sórí pé alẹ́ ni tèmi ni mo fẹ́ fẹ́. Torí pé tẹ́lòmíì bá ṣe tó bá lówó lọ́wọ́, ó máa ń mú àti lọ́kọ á rò pé òun ti lówó náà, nígbà tóun dẹ̀ ti lówó, ọkọ á wá. Kò ní wá o, kò ní wá o, torí kì í ṣowó ló ń wun ọkùnrin lára obìnrin.
Bẹ́ẹ̀ni, ìyẹn lọ́jọ́ mi la máa mú yẹn. Ó dùn mí o. Àsìkò wa dẹ̀ ń sáré, àsìkò wa ń sáré. Kì í ṣowó lóhun ọkùnrin lára obìnrin. Bá tiẹ̀ pé kí bàbá wa sáré sọ èyí ọ̀kan tàbí méjì ní tó máa ń wun obìnrin, tó máa ń wun ọkùnrin lára obìnrin, torí ẹ̀yin jọkùnrin. Àkọ́kọ́, Àlásìkò púpọ̀.
Àkọ́kọ́, ká má gbára lásìkò. Àkọ́kọ́ nu tó máa ń wọn ọkùnrin lára obìnrin ni pé kó jọmọlúàbí.
Ó ní títọ́.
Kó ní títọ́, kó jẹ́ ẹni tó ń múra dáadáa, ohun ojú rí, kì í ṣe jàgídíjàgan, kì í ṣe ọmọ tó ń jà tó ń là káàkiri.
Ó ní títọ́ ni.
Ó ní títọ́ ni. Tí gbogbo eléyìí bá wà ń bẹ̀, ọkùnrin lè máa ṣe bíi pé kò pàtàkì sóhun, irọ́ ló ń pa. Ó ń fojú ẹ̀gbẹ́ kan wò, ó ń fojú ẹ̀gbẹ́ kan wò, kò ní jó lọ.
Bàbá wa, ẹ tún sọ nǹkan kan lẹ́ẹ̀kan yẹn nígbà tá a bẹ̀rẹ̀ ètò yìí wípé ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ni obìnrin máa ń gbà fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀ nínú ìgbéyàwó tí wọ́n dẹ̀ mọ̀. Fún ìṣẹ́jú kan, ká máa fìyẹn dágbére náà lórí ètò lénìí.
Ok, ara àwọn ọ̀nà tí obìnrin máa ń gbà tó máa fi ń kó bára wọn nídìí pé bóyá kọ́kọ́ wọn yàn lè àbí kọ́kọ́ wọn nífẹ̀ẹ́ sóbìnrin míì, òun ni pé obìnrin máa ń gbà lérò pé tóun bá bobìnrin míì jẹ́ lójú ọkọ òun, á jẹ́ kọ́kọ́ òun sá fún.
Ó sá fún.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ ni làákàyè ọkùnrin ṣe ń ṣiṣẹ́.
Ṣé ń gbọ́?
Torí pé obìnrin ń lọ ń lọ ẹ̀, ọkùnrin ò rí. Ṣùgbọ́n nígbà tí wọ́n ìyàwó bá wò wọ́n mọ yẹn, gbogbo ará àdúgbò ló ti bá sùn, gbogbo ará kí Fúnra rẹ̀ ló fi hàn kọ́ ẹ.
Burúkú ni o. Ó ṣe introduction first of all.
So ìgbà yẹn lọkọ ṣẹ̀ṣẹ̀ wàá wò ó dáadáa gbà wọ́n dẹ̀dọ̀ ọmọ yìí, eléyìí ò ní dáyàn láàmú o.
Gan ni.
Á wá ṣẹ̀ṣẹ̀ fọkàn sí, á jẹ́ pé wọ́n ló.
Lọ́wọ́ kan la máa débi eléyìí tá a máa sáré kúrò.
Jẹ́ ti rí pé ìtorí náà, ẹ̀yin obìnrin, èyí tó jẹ́ kí ọ̀rọ̀ mi máa pọ̀, tẹ́ bá wo àwọn fídíò tí mo ṣe, mo ń jẹ́ kó pọ̀ lórí ọ̀rọ̀ àwọn obìnrin torí pé òdòdó lobìnrin. Àsìkò yẹn ò pọ̀, àsìkò ìwọ̀nba àsìkò tẹ́ níyẹn kẹ́ fi mú un dẹ́ máa mú.
Ta ni?
Kẹ́ mú.
Hey, bàbá wa, ẹ ṣeun gan ni. Ẹ lè sọ tán lénìí, ẹ sì tún máa padà wá lọ́jọ́ mi láti tún là wá lọ́yẹ̀ síwájú àtiwájú sí i. Ṣùgbọ́n ẹyọ kan tẹ́ ẹ sọ gbẹ̀yìn yìí, nígbà wo bá fobìnrin wọn kọ rẹ̀ tán, ó wàá pé ọkùnrin ò dáa, èèyàn burúkú lọkùnrin. Fúnra rẹ̀ ló ní ọ̀rẹ́ mi kan rè wá ní tiẹ̀, iléeṣẹ́ ni mo ti fẹ́ kó o bá mi wáṣẹ́ fún sí, kó bára ẹ̀ gbà àti bẹ́ẹ̀ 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 lọ. Bàbá wa, ẹ kú làákàyè, ọpọlọ yín kò ní í jọba láṣẹ Ọlọ́run bá. Ẹ tún bá ń ṣe àfihàn ara yín lẹ́ẹ̀kan sí, ká máa fi lè náà dágbére tán pátápátá lórí ètò lẹ́nu.
Èmi ni ọ̀kan láwọn ọmọ Fọlárìn. Mo fàsìkò yìí kí ìyá àti bàbá mi, kọ́lọ́mbà mi fọ̀run kẹ́ wọn. Àwa lọmọ olómù lápẹ̀ràn, ọmọ ọlọ́rọ̀ agogo, àṣẹ̀gbà lọ́nà tòmù òmùmù tó bá ro pòpó gún, ọmọ aránpọ́lá omi tòmí
Ó ti dá bá mi, ó ti dá. Ẹ mọ̀ sọ ìtókù lọ́jọ́ mi. Ẹ̀yin aráalé, Yorùbá máa ń sọ̀rọ̀ kan. Ẹ jẹ́ fún yín láǹfààní, ẹ sọ social media handle yín fún àwọn tán ní ọ̀mọ̀ràn kan tàbí méjì tí wọ́n sì fẹ́ kẹ́ là wọ́n lóye.
Fún ẹni tí ó bá ní àmọ̀ràn kan àbí kejì, ẹ lè rí mi ní orí Instagram ní handle Ọ̀kan Stock Official.
Ọ̀kan Stock Official.
Tàbí lórí TikTok, Ọ̀kan Stock.
TikTok.
Ẹ lè rí mi lórí Facebook page Ọ̀kan Láwọn. Mo ní Facebook handle náà, Ọ̀kan Láwọn Fọlárìn.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣé. Ẹ má sọ̀rọ̀ tó pọ̀, ẹ ní sọ̀rọ̀ tán láṣẹ Ọlọ́run bá kí dùn kó pọ̀ sókè òun náà ní ọbẹ̀ oge. Gbogbo yín tájọ ṣe tèmi, mo mọ̀ pé ẹ ti rẹ̀ yọ̀kan tàbí méjì ìgbàmú, torí pé èmi kan tí mo wà lórí ètò pẹ̀lú bàbá wa, mò ń kó ni, mò ń kó, mò ń he, mò ń he, mo sì fi sáwọ́ sí mi ní fi jẹun. Èyí jẹ́ ká máa sọ pé ọkùnrin ò dá, obìnrin ò sunwọ̀n mọ́. Àwa ní ká kọ́kọ́ lọ tún ara wa gangan, ká lọ tún ṣe. Orúkọ tèmi náà ti yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ó kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ̀lé mi lórí gbogbo ẹ̀rọ ayélujára mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ Orísun Tẹlifíṣàn ẹ fẹ́ bá wa sọ̀rọ̀, @OrísunTV náà ni gbogbo ẹ̀rọ ayélujára wa, ẹ bá wa ń bẹ̀, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín, ẹ tẹ̀ ṣọwọ́. Nígbà tí èmi bá tún máa fi pàdé yín, èmi àti àwọn ìdílé aláyọ̀ mi ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ire àtayọ̀ náà ní kẹwàá, ìgbéyàwó yín ò ní dàrú láṣẹ Ọlọ́run ọba. Bàbá wa, ẹjá jọ máa jọ̀wọ́ pé bye bye.
Ó dàrú.